Tún kú dédé àsìkò yìí o. Ẹ tún káàbọ̀ sórí ètò wa, èyí tá a mọ́ mú wá fún yín, èyí tá a tún wá lọ́jọ́ tòní. Àrà kéńgélé mi ó tún pélé yìí, torí mi ò mọ ibi tá à ń lọ nínú ayé tá a wà yìí, mi ò sì mọ ibi tá a fẹ́ yà sí, tá a la tún fẹ́ gbára lé inú ayé tá à ń lò yìí. Ẹ wojú àwòrán tẹ̀ ń wò yìí, amóhùnmáwòrán mi, ẹ wojú rẹ̀, ẹ̀hẹ́n, ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ lójú amóhùnmáwòrán yìí. Ẹ wo èèyàn bíi 10 11 tí wọ́n dúró yìí, ẹ wá wo ohun tí wọ́n tò sí wọn níwájú. Orí ọmọ Ádámọ̀ lẹ́ ń wò wọ́n. Àwọn 11 tẹ̀ ń wò yìí, iṣẹ́ wo ni wọ́n yàn láàyò débi wípé wọ́n á máa pààyàn, wọ́n á sì máa yọ nǹkan tí ń bẹ lára ọmọ Ádámọ̀, wọ́n ń tà á, àwọn náà sì ń lò ó. Ṣùgbọ́n ohun tó wá jẹ́ kàyéfì tó jẹ́ ń gbé kinní ìsórí amóhùnmáwòrán náà ni wípé inú àwọn èèyàn tẹ́ ń wò yìí, àáfàá ń bẹ láàrin wọn, pásítọ̀ ń bẹ láàrin wọn, babaláwo, adáhunṣe, oníṣègùn ó wà láàrin àwọn èèyàn 11 wọ̀nyí tẹ́ ń wò yìí. Ibi ẹ̀rọ ayé ti wá bà mí nù. Àwọn tá à ń gbára ní píkárè sábà tá a pè lẹ́nu Ọlọ́run, ṣe báwọn àáfàá ni. Inú àwọn ẹni Ọlọ́run la pè ní pásítọ̀, àwọn olùrànì padà kò nu aburú òun wàhálà ńlá pè láwọn oníṣègùn. Àwọn náà ni wọ́n ti wá, ni wọ́n wá di ikú pani ẹ̀dá mọ́ wa lọ́wọ́ báyìí. Ẹ ibo là ń lọ nú ayé tá a wà yìí? Ìbéèrè tèmi ó mọ̀ bí era mi nu. Ẹ̀yin náà ìbéèrè ayé léèrè pé ibo la jọ ń lọ inú ayé tá a wà yìí gan. Ṣùgbọ́n o, ẹ jẹ́ ká jọ jókòó ká béèrè gbólóhùn kan lọ́wọ́ ara wa. Ayé tá a wà tá a ń lò yìí, ǹjẹ́ ẹnìkan tún bẹ tá a lè gbára lé mọ́ báyìí? Ọ̀nà ogun lágbà tá a fi wá káyé já. Ẹ wojú wọn dáadáa o, ẹ wò wọ́n. Àwọn mọ́kànlá yìí tẹ́ ẹ wò yìí, wọ́n lẹ́bí, wọ́n nára, wọ́n bímọ, wọ́n gbajúmọ̀, èèyàn pàtàkì ni wọ́n ń pè wọ́n ládùúgbò wọn. Ṣùgbọ́n ayé ọmọ ọlọ́mọ ni wọ́n ń bà á jẹ́ tí wọ́n fi ń tún ayé ọmọ tí wọ́n ṣe. Ìgbésí ayé ẹbí kan ni wọ́n ń dàrú tí wọ́n fi ń tún ìgbésí ayé tí wọ́n ṣe. Ohun tí èmi kàn mọ́ ṣe ládùúrà ni pé èmi àti yín àníjì sófin ayé, àní pàdé irú àwọn ẹ̀dá wọ̀nyí o, tí wọ́n bá ń bẹnu pásítọ̀, tí wọ́n ń bẹ nínú àáfàá, tí wọ́n ń bẹ nínú adáhunṣe àti gbogbo ẹ̀yà aṣẹ́ yòókù tí wọ́n bá ń bẹ, Ọlọ́run ò ní gbé wa rìnà kò wọ́n. Tó bá sì ń bẹ nínú ẹbí ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run bá tì wọ́n dáta, bá wa tú wọn láṣìírí. Mo ti ń túnú àṣírí àwọn èèyàn wọ̀nyí. Ẹ̀jẹ̀ àjọ sáfáyé o, nǹkan ń bẹ nínú ayé o. Èmi kìnìún la jọ ń sùn tí tá à ń jí lójoojúmọ́. Kìnìún ò ní sọ wá dẹran tí ó fi panu láṣẹ Elédùmarè. Àyè gbẹ̀gẹ́ o, ẹ̀jẹ̀ á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ká sì máa ṣọ́ra. Ó dìgbà.